Ní ilẹ̀ Yorùbá tó fi di pé àwọn ọmọ wa ò lè pa òwe. Mo rántí pé nígbà táwa ń dàgbà, ó máa ń ní àwọn ọjọ́ pàtàkì kan. Even pẹ̀lú àwa tá à ń gbé ní àgàgà àwa tá à ń gbé l'Ékòó, tó ti di pé àwọn ọmọ ń lọ sí Montessori school, wọ́n ń lọ sí gbogbo ẹ̀. Ṣé èdè Yorùbá ti wá di wípé àwọn ọmọ wa ò ní lè tiẹ̀ pa òwe? A gbé àwọn òwe kan yẹ̀wò ní àárín ọ̀sẹ̀. So àwọn bíi ìta drop láàárín ọ̀sẹ̀, àgbà kì í wà lọ́jà, kórí ọmọ tuntun tó wọ́. Torí ẹ̀ la ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, a kàn máa ní pé àwọn ọmọ wa wọ́n ń ṣìwàhù, wọ́n ń ṣe àwọn ìwà kan tá à fẹ́. Ṣùgbọ́n torí pé wọn ò mọ ìtumọ̀ òwe. Irú tó bá jẹ́ pé à ń gbé àwọn ọ̀rọ̀ yẹn yẹ̀wò, wọ́n á lè ronú jinlẹ̀, torí nígbà táwa ń dàgbà, at least a máa ronú jinlẹ̀ sí àwọn ọ̀rọ̀ yìí láti sọ pé ìtumọ̀ ẹ̀ rèé o. Ó dẹ̀ máa ń ní.